Láìpẹ́ yìí, ó ti máa ń ṣẹlẹ̀, but kálukú ò kọra sí i. Ọ̀ wọ́n kàn ń ṣẹlẹ̀ ní kí wọ́n máa pààyàn,
La ilaha illallah.
kí wọ́n máa gé orí èèyàn, kán máa wá owó níwàkuwà, kán máa fi ọtí lo iṣẹ́ torí owó. Èèyàn ni wọ́n sun orí ẹ̀, orí ẹ̀ tí wọ́n sun yìí pẹ̀lú àwọn nǹkan míì tí wọ́n ná wọ́n jó mọ́.
La hawla wala quwwata.
Kó máa wá lò pẹ̀lú ọtí, àwọn muharramat.
Irtikabul jara'im.
Aha. So gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ló ń ṣẹlẹ̀. Ìlílọrin, wọ́n wá mú ọmọ kan. Ọmọ tí wọ́n mú yìí, ńgbà tó lọ́hùn fẹ́, torí nǹkan tí ò kọ́kọ́ yé wa ní tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ni pé ẹran màálù tọ́lọ́hun ṣe ní jíjẹ fún wa lẹ́tọ̀ọ́. Ẹ lọ ṣàkíyèsí gbogbo àwọn alápàtà tí máa ń pa màálù lójoojúmọ́, kò ní balance.
Allahu akbar.
Kò ní balance.
Ah ah. Tòun ti bọ́lọ́hun ṣe sí lẹ́tọ̀ọ́ fún wa.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀jẹ̀ tí ó ń dálẹ̀ yẹn.
Allahu akbar. Ah ah.
Ó lágbára. Ẹni ojú máa ń rìkọ́dù nǹkan. Ẹ rí i pé tí kóòtù bá dájọ́ ẹjọ́ kú wípé kí wọ́n háǹgì ẹnìkan pa, wọ́n á bo ojú ẹ̀ ni kó má lè rí ẹni tó fẹ́ pa.
La hawla wala quwwata illa billah.
Torí ojú yẹn máa rìkọ́dù ẹ̀ lọ́rùn.
Yóò gbé dání.
Yóò gbé dání ni pé ẹni tó pa òun rè.
Tòun ti bó ṣe jẹ́ pé wọ́n pọ̀ òun náà láṣẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Káì.
Ìwọ ló kọ́ ló dẹ́mi, Ọlọ́run ló dá. So nǹkan tó bá fẹ́ gba ẹ̀mí yẹn, Ọlọ́run ti ṣe kalẹ̀ kójú yẹn kó rìkọ́ọ̀dù gbogbo kìíní yẹn.
Allahu akbar. Ní tó bá jẹ́ sábà bí bẹ́ẹ̀ mi ṣe jáde lára ẹ̀.
Èyí tó jẹ́ sábàbí nǹkan bẹ́ẹ̀ mi ṣe jáde lára ẹ̀.
Allahu akbar.
So
Allahu.
ẹni yìí, ọmọ yìí ni wọ́n á sọ pé ẹni yìí,
Ọmọ kékeré.
Ọmọ kékeré, ọmọ obìnrin náà wá tán lọ, òfin nǹkan kò ń ṣe, ó fi gba làákàyè, ó fi hypnotize, ó fi wá mú wọnú ilé, ó fi pa.
Káì.
Ọ̀tọ̀ ni ó gbẹ̀jẹ̀ sọ́tọ̀, ọ̀tọ̀ ní pípa tó pa yẹn tó wá bẹ̀rẹ̀ sí gé irban irban, ekiri ekiri.
Bí ẹni fẹ́ há ẹran léyà.
Bí ẹni fẹ́ ká ha ẹran léyà. So níwọ nìkan.
Káì.
Tí ẹ Àà.
Qasawatul qalb.
Imam Shafi'i ni walamma qasa qalbi wa daqat madhahibi ja'altu ar-raja'a minni ilayka sullama. Ìwọ tí ẹ wàá fi rọ̀jáwù tọlọ́hun sí.
La ilaha illallah. Ó tún jìnnà sọ́lọ́hun sí.
Ó tún jìnnà, ẹ̀mí yẹn lé, ó le ju rin lọ.
Allah.
Èèyàn ẹgbẹ́ ẹ̀.
Ah ah.
Ah.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Akramakumullah.
Ó wá dá dọ́jà kalẹ̀ rẹpẹtẹ, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣi. Èyí táwa ti máa ń sọ tẹ́lẹ̀ láàyè yìí ní mọ́kàzí mi, tí kìí ṣẹ̀ṣẹ̀lẹ̀ yìí ló ṣẹ̀ṣẹ̀ mú wa sọ. Àwọn nǹkan tá à ń rí ní gbòòrò tó ń ṣẹlẹ̀ láti fi ń sọ̀rọ̀. So kò jẹ́ kí kéèyàn tiẹ̀ bẹ̀rẹ̀ pé ńgbà yẹn kí wọ́n máa tún á bẹ̀rẹ̀ ọ̀rọ̀ míì. But àwọn nǹkan tí mo fẹ́ fàyọ pẹ̀lú bó ṣe dí kálukú lẹ́nu yìí, torí mo rí pé ó ti dí kálukú lẹ́nu.
Allahu Akbar.
Tí wọ́n bá jáde ní ìsìn tó wé láàní, ọlọ́pàá ó dá dúró ní wọ́n ṣàṣẹ.
Kò sẹ́ni tó lè rìn pẹ̀lú confidence mọ́, pẹ̀lú láwàní.
Kò sí. Kò sí. Òun ni mo fi sọ pé
Ó sì lè nu.
ó sì lè ẹnu. Ìyẹn ni mo fi mú ọ̀rọ̀ sọ yìí. So ọmọ tó wá ṣe kínní yìí, ó ṣẹ̀ṣẹ̀ jáde ilé kéwú náà ni. Ilé kéwú wo ló ti wá jáde? Darul Ulum.
Subhanallah.
Darul Ulum. Ṣé Darul Ulum, ṣé nǹkan mọ́nẹ́hájù tí Sheikh Adamu fi kalẹ̀ nìyẹn?
Bí Allah ta'ala anhu.
Hadhi wahida. Ìwọ ọmọ iná òtún wá ti wá ń lu bàdírì, òun ṣe ó wà pẹ̀lú àwọn ní Súfí. Ah. A rí pé ó kan oní Súfí náà. A fẹ́ gba ẹ̀mí yẹn, Ọlọ́run ti ṣe kalẹ̀ kójú yẹn kó rìkọ́ọ̀dù gbogbo kìíní yẹn.
Allahu Akbar. Ní tó bá jẹ́ sábà bí bẹ́ẹ̀ mi ṣe jáde lára ẹ̀.
Èyí tó jẹ́ sábàbí nǹkan bẹ́ẹ̀ mi ṣe jáde lára ẹ̀.
Allahu Akbar.
So
Allah.
ẹni yìí, ọmọ yìí ni wọ́n á sọ pé ẹni yìí
Ọmọ kékeré.
Ọmọ kékeré, ọmọ obìnrin náà wá tán lọ, òfin nǹkan kò ń ṣe, ó fi gbà làákàyè, ó fi hypnotize, ó fi wá mú wọnú ilé, ó fi pa.
Káì.
Ọ̀tọ̀ ni ó gbẹ̀jẹ̀ sọ́tọ̀, ọ̀tọ̀ ní pípa tó pa yẹn tó wá bẹ̀rẹ̀ sí gé irban irban, ekiri ekiri, bí ẹni fẹ́ ká ẹran léyà.
Bí ẹni fẹ́ há ẹran léyà.
So níwọ nìkan.
Káì.
Tí ẹ Àà.
Qasawatul qalb.
Imam Shafi'i ni walamma qasa qalbi wa daqat madhahibi ja'altu ar-raja'a minni ilayka sullama. Ìwọ tí ẹ wá fi rọ̀jáwù tọlọ́hun sí.
La ilaha illallah. Ó tún jìnà sọ́lọ́hun sí.
Ó tún jìnà, ẹ̀mí yẹn lé, ó le jù rin lọ.
Allah.
Èèyàn ẹgbẹ́